Mo tún kí ibi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, pàápàá lórí ọkùnrin ará Equatorial Guinea yìí tó bá obìnrin tó lé ní 400 lájọṣepọ̀. Ṣe rí fídíò ìyàwó rẹ̀ náà? Ó ti leak out. Àwọn èèyàn ti ríbi tí ìyàwó náà ti ń yànjú sí ọkọ lọ́kọ. Ah, ó lágbára. Ṣùgbọ́n pẹ̀lú mi lójú òpó wá ń bí, mo ní Prophet Fẹ́mi Wahab. Wọn iṣẹ́ àìmọ̀fólókò yín. Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí.
Kí olótù, ẹ kú ojú ọjọ́ ṣe rí.
Ẹ ṣeun Ah, àfi sùúrù ni o.
Ẹ kú àfaradà Nàìjíríà. Ọlọ́run ò ní padà lẹ́yìn.
Àmín.
Ẹ ò ní ṣe ẹsẹ̀ gbé, ẹ ò ní tọrọ jẹ ní orúkọ Jésù.
Àmín.
Bó ṣe kó le tó, kò ní lè mọ́ yín tẹ̀bí tara ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Gbogbo ẹni tó ń wò wá káàkiri àgbáyé, tó ń gbọ́ wa, mo kí ẹ̀yin náà o. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Ọjọ́ nǹkan ẹ̀yẹ yín, ẹ ò ní dàwátì.
Àmín.
Òkò ọ̀rẹ́, òkò ọ̀tá kò ní bá gbogbo yín ní orúkọ Jésù.
Àmín. Àmín, àmín. Tọ́ ẹ, lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ìyàwó ará Equatorial Guinea, fídíò tún ṣẹ̀ṣẹ̀ jáde tó ń ṣàfihàn pé ìyàwó náà, bọ́kọ ṣe ní lọ́wọ́ ni ìyàwó náà ní lọ́wọ́. Ní báyìí, àwọn kan ní ẹ má wulẹ̀ bu ọkọ mọ́ o, nítorí gbogbo wọn ìkan náà ni wọ́n. Ṣùgbọ́n ṣé ká gbà pé bẹ́ẹ̀ lórí jẹ́ àti pé bẹ́ẹ̀ lórí?
Anyway, olóòtú, ẹ ṣe. Ọlọ́run ọlọ́jọ́ èní kò ní ṣe wá ní irinṣẹ́ èṣù ní orúkọ Jésù.
Àmín, àmín.
Ṣe rí, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ nípa ọkùnrin ráyè wò ó, torí ẹ̀mọ̀kọ́dún ń bọ̀, iṣẹ́ wa dẹ̀ rèé, eléyà pè, eléyà pè, gbàdúrà ṣe dá. So ìyá mi lọ́kàn sọ fún mi níjọ́ kan, ẹ dà pé ìgbà náà ìyá tán ní íńtánẹ́ẹ̀tì, ẹ kí ló ti ń porúkọ ẹ lè gbé jáde, Instagram, ó lè gbé àwọn nǹkan mẹ́rin jáde wá pàdé yọ̀ ń gbà mí.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi ló wá ń sọ fún mi bó ṣe rí nǹkan kan gbọ́ kan àwo kan. Mo wá sọ fún ìyàwó mi, mo ní ṣé wọ́n fi ìbò normal kéèyàn kan máa bá 400 people sùn? Kí lọ́jọ́ orí ọkùnrin yẹn pátápátá? 50. Mo ní ṣé kò wá níṣẹ́ míì tó ń ṣe mọ́ ni? Ọkùnrin lèmi náà, Ọlọ́run kò ṣe ọkùnrin lẹ́yìn náà. Ìyàwó ẹyọ kan gan tí ì bá sùn tó tí satisfy dépòdépò 400, láì ṣe Solomon. Solomon kan fọgbọ́n, ó fọgbọ́n, ó fọgbọ́n ṣe ni. Mo dẹ̀ mo sọ fún wọn, ṣe rí nǹkan yẹn kì í ṣe ojú lásán. Ṣé tí èṣù bá ń lò yàn, tí èṣù bá ń lò yàn, ẹ̀rẹ̀ tí ò yẹ kọ̀ọ̀kan báyìí kó máa ṣe nǹkan tí ò yẹ kó lè ṣe. Mo rántí èèyàn kan tó sọ̀rọ̀ kan fún mi. Òun tó ń wò lówó lọ́wọ́ o, ṣùgbọ́n kò sóbìnrin tó máa kẹnu dà tí ò ní gbà fún. Èṣù náà ló ń ṣiṣẹ́ yẹn o, láti máa bá wọn, láti lè máa install nǹkan sí life àwọn èèyàn káàkiri. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí àwọn ọkùnrin, mo fọlọ́run bẹ̀yìn, àti obìnrin náà, fọlọ́run bẹ̀yìn, ẹ tọ́jú ilé yín o. Ọlọ́run ò ní pé kí wọ́n má tọ́jú ẹbí ẹ̀ lẹ́yìn Ọlọ́run tó dá wa. Ṣé ń gbọ́ mi? Ẹ̀yẹ èèyàn bí a ti wà lákàkiri àgbáláyé, ẹbí ẹ lóko o. Ìyàwó ẹ tó mójútó, tó nǹkan fún lówó, tó ń gbágbá, tó ń ràwó fún ẹni ẹlẹ́ni, àgbàṣe ṣe. Toróbìnrin, owó nìkan kan náà fẹ́ o, wọ́n fẹ́ kí wọ́n máa wà níbẹ̀ fáwọn. Tó bá ti sí yẹn mọ́, wọ́n pa òwe kan fún yín. Tẹ́rí ìwà obìnrin ni pé tí o bá ra mọ́tò fóbìnrin, tó bá bàjẹ́ síbi kan jọ kan, tẹ́lẹ̀ kan bá tún ṣe, torí orí yẹn, èrè yẹn jẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ànífẹ́ yẹn ju ẹ̀wọ́ lọ. Torí obìnrin máa ń work by sight ni. Àwọn sábà ro nǹkan lẹ́ẹ̀mejì wọ́n tó gbé ọwọ́. That's why a láti wà very careful. Torí ẹ̀ mo ṣe wà yìí, mo máa ń sọ fáwọn èèyàn ní fún ìgbà mo lọ ṣe crusade ní Nàìjíríà, táwọn bá wá bá mi báyìí, ìyàwó mi á wà lẹ́gbẹ̀ẹ́ kan, wà lẹ́gbẹ̀ẹ́ kan, tó wá tó mọ̀ pé ó bá ti ní gbà, bàbá mi máa ló ń lọ ẹ̀ kí pé ká máa gbọ́ ọ̀kan tá à ń sọ, ṣùgbọ́n a máa wà lọ́ọ̀kọ́ báyìí. Tó bá ti fẹ́ lójú ẹ̀ náà dé bá bẹ̀ kí ló dé tó fẹ́ rè pọ́kọ́ òun bọ́dà ní akéde ọ̀gbẹ́ni wá ń bí. Bó bá kó mi, máa sọ fún ìyàwó mi tájọ sùn, because Ọlọ́run jọ pé àpapọ̀ kó máa assist mi ni. Mi lè máa ṣe nǹkan pé àmì máa mọ̀ tó tún máa ń fà á nìyẹn. Ṣe rí ìdílé mi, ọkọ bó ṣe ń ṣe nǹkan ọ̀tọ̀, ìyàwó bó ṣe ń ṣe nǹkan ọ̀tọ̀. Password mi, ìyàwó mi mọ̀, account number mi mọ̀, ìrẹ̀ pin ní account ẹ̀ mọ̀ mọ̀. Nígbà yẹn pé nǹkan kan lájọ ń rò tó ti yẹ yín sí, ó ṣeé ṣe pé ìyàwó jìnnà sọ́kọ, ọkọ jìnnà síyàwó. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èṣù àwa wọlé, abẹ̀sí ní jà, a máa Lè sọ síbi a máa lè síbi. Ọlọ́run ni kò ṣàánú èèyàn. Nígbà tí mo wo kíní ẹ̀, mo kàn wo máa yẹn, mo kàn mí rí báyìí pé, "Ah, ẹ wo orin iṣẹ́ èṣù." Ọlọ́run sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ kan. Àgàgà ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ dá nǹkan kan mọ̀ ń sì tẹ́ máa ń sọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin, mi lè mò ń lo kọ́ńdọ̀mù náà. Sórí bó ṣe wọnú ọkùnrin, ọkùnrin ṣe wọnú ẹ̀yẹn, bí wọ́n ṣe wọnú ọkùnrin yẹn, covenant lẹ wọ̀. Gbogbo ogun tó ń jà yẹn, àwọn spirit tó bá wà lára ọkùnrin yẹn á wọlé sí ẹ lára ni. Tó wà lára obìnrin yẹn náà wọlé sí ẹ lára. So àwọn yòókì ń ro nǹkan yẹn, àìmọ̀lẹ̀ kọ́ńdọ̀ physical ni wọ́n ń sọ. Spiritual control spiritual, yes, control physical. Anika láti understand. Ṣé rí ọkùnrin yẹn, mi ní parọ́ fún yín, kò ń ṣojú lásán o, kò ń ṣe ojú lásán, because nígbà tí mo wò pé, ah, ẹnu ẹ̀ wò ó sì ẹ̀tún wò ìyàwó náà ó dà. Nígbà tí ìyàwó tó fẹ́ ọkùnrin, kí ló tí ọkọ òjọba báyàwó ẹ̀ kò súnmọ́ ẹ̀ pé tó kàn án lọ níta méjèèjì ẹni ẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yẹn rí bákan. Ìyá ọkọ, ìyá ìbálòpọ̀ oúnjẹ ìyàwó, ìyá ìbálòpọ̀ oúnjẹ ọkọ, ẹ̀ẹ́dẹ̀jọ́ gbénu ilé kan náà ni tí nǹkan kò bá sí ń bẹ̀ ọyẹ sọ fún mi. Wọn náà kọ́ra máa tẹ̀ máa gbàdúrà ká tó mọ tó ń ṣẹlẹ̀.
Ṣáà lè sọ
Ojú lásán, Ọlọ́run ṣàánú wa ni.
Ṣáà lè sọ pé ìyà ìbálòpọ̀ ló ń jẹ àwọn méjèèjì tí wọ́n fi lọ ń wò tábẹ́ yẹn?
Iná ni mo ṣe ń sọ fún pé kò jójú lásán. Ká lójú lásán bá ní, nígbà tí ìyàwó àlòkù bá jọkùnrin, ìyàwó ṣe ní ìyá, kí ló ṣe sọ báyàwó tí àṣẹ lọ bòmí? Ìyàwó àlòkù bá ń jọ obìnrin, ló ṣe lọ bọ́kọ ẹ̀ tọ́kọ ẹ̀ tó lọ bòmí, ẹ̀ tún mọ̀ pé nǹkan yẹn ejò ó lọ́wọ́ nú ni, is beyond ordinary.
Ó dà, àwọn kan sọ̀rọ̀, wọ́n ní bóyá bí wọ́n ṣe ń ṣe ní apá alẹ̀ ọ̀dọ̀ tiwọn nìyẹn, pé torí tí wọ́n bá wo àwọn apá ibòmíì, àwọn àṣà yàtọ̀ síra wọn. Wọ́n ní bóyá àǹfààní irú ẹ̀ wà nírú orílẹ̀-èdè yẹn láti máa ṣerú ẹ̀. Kí lẹ rí sí i? Abẹ́ ti gbọ́n pẹ̀ rí?
Ṣe rí nílẹ̀ adúláwọ̀ pátápátá, ìlú ẹ̀kọ́ Guinea yẹn, ìlú tí mò ń gbé lóko náà sí wọn, àárín wọn mò ń gbé, mo súnmọ́ wọn dáadáa, àjọ ṣiṣẹ́ rí, àjọ ọjọ́ rẹ̀, àjọ lọ sí chọ́ọ̀chì. Àyàn kan máa tí mo kàn tẹ́mi kàn rí ni pé tẹ́mi bá ń sọ̀rọ̀ tó à ká dúpẹ́ lọ́wọ́ Google náà orí ẹ̀. Mo máa ń sọ fáwọn ọmọ mi gan tí mo bí ìlú má kàn déédéé sọ̀rọ̀, lọ sí Google, kó lọ Google ẹ̀. Àti Google á fún ẹ ní oríṣiríṣi stances nígbà tó fẹ́ sọ. Èmi ò kàn déédéé sọ̀rọ̀. Kò síbi tó ti ń ṣerú ẹ̀ o. Kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀. O lè má ṣerú ẹ̀ ní girlfriend to boyfriend, bẹ́ẹ̀ tó bá ti lọ́kọ sílé, ọkọ àdẹ̀wà kó mẹ́lòmíì sùn, àdẹ̀wà máa bẹ́ẹ̀ wá gbénú ilé. Mi ò rí inú wọn bẹ́ẹ̀. Tèmi rí ń bẹ̀ nìyẹn o. Èmi tèmi ah, ṣé òun nìkan lọ́mọ ìlú yẹn àti gbọ́tẹ̀lómi tí wọ́n ṣẹ̀dá ìlú yẹn lẹ̀ ni ó ṣe wá jẹ́ pé tiẹ̀ láti ń gbọ́ àṣewárẹ́, ó jẹ́ pé ìdílé kan yẹn. So kankan ló ń ṣẹlẹ̀ láàrin yẹn tẹ́ pé is beyond ordinary. Is spiritual power that is fighting the family.
Ẹ, ṣé a lè sọ wípé bóyá nǹkan tí wọ́n ti kúndùn, ṣé àwọn pé tíyẹn bá kúndùn àti máa jẹ̀pà, fún àpẹẹrẹ, tẹ́gbẹ́ ẹlòmíì wà tẹ́ pé kò lè ṣe lójúmọ́ kan kó má jẹ̀pà, bí ò bá jẹ̀pà báyìí, ẹ á máa ṣe bákan bákan ní. Ṣé a lè sọ pé irú nǹkan yẹn, torí olóyìnbó pé kíní kan ní addiction, ṣé a lè sọ pé bóyá ó ti mọ́ wọn lára ni, pé kì í ṣe iṣẹ́ ayé tá a bá wò láàrin yẹn ńkọ́?
Ṣe rí nǹkan tí ẹ sọ, ohun tí tọ́ lẹ sọ. Ṣe rí ní tèmi ṣe sọ bẹ́ẹ̀ ni pé dóò mi mọ̀ bóyá Kìrìsìtẹ́nì lẹni tá à ń sọ yìí àbí kò ń ṣe Kìrìsìtẹ́nì, torí mi ò orúkọ ẹ̀, kò sí Christian name ní orúkọ yẹn. Orúkọ ìlú yẹn ló fi ń jẹ́ orúkọ tribal name ló ń jẹ́. Ṣe rí ǹjẹ́ sọ òótọ́ ni, ṣùgbọ́n tèmi ṣe sọ bẹ́ẹ̀ ni pé ó ti nǹkan yẹn gúdùn nǹkan tó ntò gúdùn ló ń jẹ ìyàwó ẹ̀ yá yìí náà ló tó ṣe lọ bá ìyàwó ẹ̀. Ohun tó gúdùn ló ń jọkọ ẹ̀ níyà yìí náà ló tó ṣe lọ bọ́kọ ẹ̀. Tí ọmọ yẹn sì bó ṣe wá kéèyàn kúndùn kan tó èké máa bá 400 obìnrin sùn lẹ́ẹ̀kan ṣo. Ṣé nǹkan tí mo sọ yìí sí?
Àgbọ́yé.
Kíní yẹn rí bákan, kíní yẹn ó rí bákan. Ìyẹn ni mo ṣe sọ nǹkan tí mo sọ pé kì í ṣe ojú lásán. Tó bá jẹ́ ojú lásán ni, ó ń tọ̀ ń gbá ti wò pé kò yẹ kó lè rí báyìí pé bá ìyàwó èèyàn 400 ní tí mo rí ń bẹ̀ nìyẹn. Ó lè já addiction, ṣùgbọ́n ṣe rí another thing ni pé addiction sẹ́ ń sọ yẹn sìn, ó máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n in tó náà addict ẹni tó ń tó sọ, ó ti àṣejù yẹn ti pọ̀ jù. Ìyẹn pọ̀, àsọ pé 10 ń sìn, àsọ pé 8, 400.
460 something gan ni.
400 akúnnú hall.
Four 460 something gan ni.
400 akúnnú hall kan náà. Ẹ̀tún gbọ́ bẹ́ẹ̀, ẹ̀ta ní 500,000, ẹ̀yà 500 people. Ẹ̀yin náà wò, Ọ̀rọ̀ yẹn rí bákan létí náà, tẹ́ ẹ bá wò ó pẹ̀lú iye èèyàn náà pé, ah, báwo ló ṣe possible? Bó ti mú kí addition fún nǹkan tó á tún, ó tún gbọ́dọ̀ ní limit. Ẹ tún wá wò ó sí, ó tún wá ṣe ìyàwó náà, ẹ tún mọ̀ pé nǹkan kan ń bá ìdílé yẹn jà. Nǹkan kan ń bá ìdílé yẹn jà. Torí ẹ̀ mo máa ń sọ fáwọn èèyàn, ah, kò dẹ̀ sí kò sí àyè ọ̀rọ̀. Ṣe rí, tí wọ́n fẹ́ fẹ́ ìyàwó, tí wọ́n fẹ́ fẹ́ ọkọ, wọ́n máa wo ọkùnrin lówó lọ́wọ́ ní tó lè tán lówó o. Obìnrin kan láyà, obìnrin kan nídìí tó lè tán ni o. Ṣùgbọ́n kí ni tí obìnrin lè bá mi dalẹ̀ pẹ̀lú bó ṣe rí? Ṣọ́ọ̀kùnrin lè bá mi dalẹ̀ tó bá ti máa ro fúṣọ̀ kan, òun tó wọn akábàámọ̀. Bí wàhálà wà nìyẹn. Ìyẹn lẹ́la kọ̀kọ́. Wọ́n máa ń sọ fún àwọn ọmọ ìjọ mi, tó bá fẹ́ fẹ́ ìyàwó, wàá wò pé kí ni ìtumọ̀ ìyàwó. Ìyàwó ni pé, ìyàwó ni mo bá sọ́kọ o, ìyàwó tó fẹ́ fi ọkọ. Ọlọ́run sọ pé helpmate lọ́kọ jẹ́ sí ẹ. Kí ni help? Ọkọ ọkùnrin, bóyá ọkùnrin yẹn like sex, bóyá ọkùnrin yẹn máa ń parọ́, bóyá ọkùnrin yẹn like orí tí ọkùnrin bá ti lè ṣe, òun ló máa help ẹ bẹ́ẹ̀. Tó bá ti mọ ẹ kó tó fẹ́ ọkọ, kò ní níṣòro. Kí ni obìnrin tó fẹ́ fẹ́? Wọ́n ní woman is a weaker vessel, bóyá lè sọ̀rọ̀ jù, bóyá like ọkùnrin, bóyá like àlè, bóyá like party. Gbọ́dọ̀ kọ́ mọ̀ pé o lè máa gbádùn obìnrin lásán, kó má tún jẹ́ ìdákejì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ nǹkan báyìí. Ṣe rí ọ̀rọ̀ ọkùnrin yẹn sẹ́, ó wà káàkiri orí social media. Nígbà tí èmi wò ó, òṣòjú lásán. Ẹ̀ wọ́n tó ń pè ní 400 ní àdúgbò tẹ́ ń gbé gan, báyà bá ká ọmọ jáde, wọn lè tó 400. Kẹ́nìkan wá máa gbọ́, àá ẹ̀jẹ̀ àrò náà, ọ̀rọ̀ yẹn rí bákan gbà láìṣe, ah, no, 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 ó sì ń kẹ́ ẹ̀ láìkí obìnrin tó.
Láìsájá.
Ajá gan ò tó bẹ́ẹ̀. Ajá báwo? Kò ní sẹ́mi tó ń ṣe mọ́ ni. Ó ti mọ orí bẹ́ẹ̀ ni ẹ sà.
Ó dáa, ó dáa. Ẹ nípa mímọ̀ ṣàdúà, mímọ̀ gbàdúrà kéèyàn tó lọ ṣègbéyàwó, àwọn míì máa ń sọ pé béèrè sí kéèyàn tó lọ ṣègbéyàwó. Ẹ ṣé ìyẹn máa ń ní nǹkan ṣe pẹ̀lú bóyá ẹni téèyàn fẹ́ fẹ́ ó yàn àlè tàbí ò ní yàn àlè?
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbèrè, ọ̀rọ̀ tó lágbára tó dẹ̀ tún jìnnà ní o. Ṣe rí àwa àránṣẹ́ Ọlọ́run, a ní pọ́lísì kan, à ń fúnyàn lọ́kọ. Kódà kẹmọ̀ kó bára wọn máa ní sọ. A dẹ̀ kí n fúnyàn yàwó. Inú ọjọ́ mi bí mo ṣe ń sọ nísìnyí, àwọn tó ń lọ tó ń wá yàwó pọ̀, àwọn tó ń wọkọ̀ pọ̀ mi nítorí wọn síra wọn o. Ní tó fà á ni pé máa sọ fún tọ̀ pé ọkọ ẹ nìyẹn o, ilé ọkọ ẹ máa sùn ẹ o. Ṣe é pé Ọlọ́run kì í kọjú kéde fast. Bá ti dọdún kejì tí ò ní kankan ṣe, ọdún kejì, daddy ẹ̀ náà ní kí n fẹ́ o. Daddy ẹ̀ lẹ́nu kò ní jẹ́ o gbádùn o. Ó lè jẹ́ pé after 10 years lẹ́yìn lọ́dún tó ń sọ yẹn máa tó jẹlẹ̀ o. Ìwọ tó wá tó ọkọ̀ àpá yẹn máa dà ẹ́ láàmú ni. Tó bá jẹ́ pé ẹnìkan obìnrin kan lówó lọ́wọ́ tàbí ṣe kíní kan kẹ́nìkan fẹ́, ó lè fẹ́ sọ́nìkan wà rọmọdì. Wọ́n daddy yẹn rógo. Wọn ò ní jẹ́ oṣù. So ṣé tí ẹ bá fẹ́ fẹ́ yàwó, tá fẹ́ fọ́kọ, tí ẹ bá gbàdúrà, tí ọmọ yẹn sìn. Ṣé rí ọkùnrin wà tó ń wáyàwó, ọkùnrin wà tó ń wọ́kọ, ṣùgbọ́n wọ́n ti ní pé wọ́n tó bá ń wáyàwó ò ní ní girlfriend o. Tí ẹ mọ ìlú tó kí a rí láì mo ti mọ̀ irọ́ o. Wọ́n tó bá ń wọ́kọ ò ní ní boyfriend o. Orí láì mo ti mọ̀ irọ́ o. Torí pé Ọlọ́run rí inú ẹ, Ọlọ́run gbà ó ti ní kan tó fẹ́ fúnra ẹ̀ náà, kí ló ń béèrè lọ́wọ́ mi fún? Ọlọ́run máa wù ẹ́ ni. Ṣùgbọ́n tó bá fọ pé Ọlọ́run fẹ́ fún ẹ níyàwó, ò ní ní, ó lè jẹ́ kí ọlọ́dún 2 ò ní bóbìnrin ọkàn sùn, ò ní bọ́kùnrin ọkàn sùn, ọkọ ẹ máa wá bá ẹ, wá pàdé ọkọ ẹ, ṣùgbọ́n inú ẹ ló lè ṣe. Tó bá dẹ̀ bí kéèyàn gbàdúrà, bó ṣe ń gbàdúrà yẹn, ọ̀rẹ́ ẹ̀ kan tó bá súnmọ́ torí pé òun náà tún súnmọ́ Ọlọ́run, bàbá mi gbàdúrà, ìránṣẹ́ Ọlọ́run yẹn, tí wọ́n gbogbo máa láàlá, Ọlọ́run á fi ìyàwó tiẹ̀ hàn nínú ìjọ ni o, ládùúgbò ni o. Bẹ́ẹ̀ ẹnu ẹ̀ ló lè ṣe fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, ẹgbẹ́ mi ti marry, ah, ẹgbẹ́ mi ti ṣe gbá kan, tó ti ń ṣàgbákò nìyẹn. So kò jù bẹ́ẹ̀ lọ. Àti pé another thing ni pé wọ́n máa ń pòwe kan pé ìyàwó ta fi ijó fẹ́, ìran ló máa wò lọ. Obìnrin wà tó yẹ pé àtọkùnrin míì, body structure lọ́wọ́ tó ń fẹ́ ọkọ tàbí owó àpò, kò sí bó ṣe máa rí tí ìgbéyàwó àwọn èèyàn ní túká tó ní máa rú nǹkan tá a rí tí ẹ̀ ń rí. Tẹ́lá máa bèrè wọ́n ti pàdé ara wọn, sọ yẹ pàtó ti pàdé ara wọn, àtọkọ àti ìyàwó pátì. Ó jẹ́ pé ó pàdé ẹlẹgbẹ́ títì ni tó kàn ní kó ṣíra lẹ̀ tó fi láìkẹ́ ẹ̀. Wọ́n ti ní ká fẹ́ ìyàwó ní báìbù nìyẹn. Ìyẹn á fèsì ẹ̀ náà. Ní tí mo rí bẹ́ẹ̀ nìyẹn, olótù.
Ó dáa, ẹ ṣeun. Ẹ Yorùbá náà ti parí ọ̀rọ̀ wọn ní ìyàwó tá a fi jó fẹ́, wọ́n ní ìran ní wò lọ.
Ìran ló máa wò.
Ìyẹn gbọ́ tìta ojú.
Bẹ́ẹ̀ lọ́kọ náà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ lọ́kọ tá a fi jó fẹ́ náà.
Eléyìí tá a bá fẹ́ látòrí Facebook, Twitter ni ó gbà lọ.
Bó ṣe rí náà nìyẹn, èèyàn lè fẹ́ wà lórí Facebook, ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣe kí ni, o gbọ́dọ̀ yẹ kó Ọlọ́run lead ẹ̀.
Ó dáa.
Ní tó bá ṣe lẹ́yìn Ọlọ́run, àgbàgbà kò ní o, kò sọ́gbọ́n tó lè dá sí. Tí Ọlọ́run lórí inú, kò sẹ́ni tó dẹ́nì kankan mọ̀.
Ó dáa. Ọ̀rọ̀ míì tó tún ń fa àríyànjiyàn, ìyẹn ti ẹ̀kan ẹ̀yìn ìránṣẹ́ Ọlọ́run. Apostle Johnson Suleiman àti Primate Ayọ̀délé wọ́n sọ àsọtẹ́lẹ̀ wípé bí election bá wáyé, ìyẹn ìdìbò bá tiẹ̀ wáyé ní Amẹ́ríkà lásìkò tán wọ́n máa wáyé yẹn, wípé obìnrin, ìyẹn Kamala, òun ló máa wọlé, pé Donald Trump ó ń ṣeré ni o. Tọ̀ ìgbà tí àbárèbábọ̀ dé lójú ayé wọn, àwọn wọ̀nyẹn mọ̀ padà wọ́pọ̀, ó wọ́pọ̀. Yàtọ̀ sí ìyàwó yẹn wá ní ẹ̀hẹ́n bí wọ́n ṣe ń ṣe nìyẹn nígbà tí ètò ìdìbò Nàìjíríà náà tán ṣe kọjá tó fẹ́ wáyé. Ó dà, ibi tí mo ti wá fẹ́ béèrè mi ni wípé ṣé Ọlọ́run kọ́ ló ń lo àwọn tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ táṣọtẹ́lẹ̀ wọ́n sì ń lulẹ̀ bí?
Ẹ olóòtú, ẹ ṣe. Gbogbo ẹni tó bá ń gbọ́ mi pátápátá ní káàkiri àgbáláyé, ẹ máa gbọ́ mi dáadáa. Ṣe rí, nǹkan mẹ́ta ló máa ń bá ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀. Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Ó lè pé mẹ́rin gan. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run ń bá wa sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọkàn wa ń bá wa sọ̀rọ̀, ntọ́kàn wa bá rò, èrò ọkàn wa. Ẹlẹ́ẹ̀kẹta, surroundings, níta fojú wò, ta fọgbọ́n orí gbé bí a bó ṣe kórìíre. Ẹlẹ́ẹ̀kẹrin, fẹ́ wà relevant. Tó gbàgbọ́ àtẹ́pọ́ lọ́wọ́ ní sọ̀ nǹkan kan síbi ní iyẹ̀ ló ń bọ̀ yìí, tó bá dàbí irọ́ ẹ lọ́wọ́ gbogbo ẹ̀ lórí láti wá fi sẹ́gbẹ̀ẹ́ kan, tó bá fi máa tó oṣù kẹta sóṣù kẹfà, ẹ̀rí gbogbo tó ń sọ yẹn fake gbogbo ẹ̀ máa jẹ́. Bible sọ pé the spirit of prophet subjected by prophet. Nígbà tí Tinubu fẹ́ ṣe election, èmi sábà sọ àwọn ọ̀rọ̀ jáde, bẹ́ẹ̀ tí ẹ bá fẹ́ gbọ́, ẹ bá wá sí program yẹn, máa gbọ́ many things. Mo sọ fún wọn, àwọn yẹn sọ fún mi pé ẹ Tinubu fi mọ̀ àmọ́ Tinubu ló máa wọlé. Nígbà wọn ti ṣe primary rárá o, wọ́n dẹ̀ rí bó ṣe mo rí bó ṣe Ọlọ́run sọ pé Tinubu ló máa wọlé sẹ́ẹ̀. Ọmọ mi kan tiẹ̀ wà tó náà contest fún senator ní náà ní daddy ẹ̀ ṣe nígbà tí ọkọ̀ wọlé primary, àwọn daddy wọ́n ní kíni, mo ní kò sẹ́ni tó lè sọ. Nígbà tó bẹ̀rẹ̀ sí kàbọ̀ lọ Èkó, wọn ti wá, wọn ti wí ní Èkó, mo ní ta ni tó ló sọ. Ṣe rí àwọn èèyàn mi mọ wá ṣe rí iṣẹ́ wa yìí. Don't promote yourself with your way of doing things. It's God that will promote you. Trump yẹn yín sìn Trump yẹn, nígbà tí ń ka case sí lọ́rùn, mo ń sọ fún àbúrò mi, Muslim ni àbúrò mi kan, kọ́ sí mi ni, mo ní Trump ló máa wọlé. Ẹni tó ní tí wọ́n dá ẹ̀gbọ́n ta ni mo ní ṣe nígbà tí tó wá ní kò ní, wọ́n ní mo sọ̀rọ̀ yìí kẹ́, mo ní kíni, Ọlọ́run ń sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀, ṣùgbọ́n lòmíì wọ́n kàn máa sọ̀rọ̀, wọ́n sáré wà relevant, yóò jẹ́ pé ọkàn wọn ló sọ̀rọ̀ fún wọn. Ó lè jẹ́ pé surroundings náà wò àti bí nǹkan ṣe ń lọ sí, Ọlọ́run ò dẹ̀ rí bí èèyàn. Mo ń sọ fún ìyàwó mi ní ìjẹta, mo weather next week, Ọlọ́run ló rú máa wà, Ọlọ́run ló tutù máa wà, weather forecast ó dẹ̀ lóru máa wà. Wò pé ìyá mi ní mo ní wàá rí o. Nígbà wàá dé, wàá bèèrè, Ọlọ́run ní ó lòún dálé ayé. Ọlọ́run wa ní tó ṣẹlẹ̀ ní Spain lẹ́jọ́ mẹ́ta yìí, Ọlọ́run fi hàn, Ọlọ́run sọ fún mi àbọ̀, Ọlọ́run sọ fún mi 3 months ago pé kọ́ máa ṣẹlẹ̀ Spain tó máa jẹ́ storm tó máa pa àwọn èèyàn rẹpẹtẹ. Ó dẹ̀ sọ orí yẹn fún mi. Ìyá mi sọ fún mi pé tí mo sọ rẹ̀, èmi ò ń sọ fún yàn tó lọ́wọ́ bá ní kí n sọ fún yàn, ṣùgbọ́n àyàn láìkọ́ máa fẹ́ wà relevant. Ètí mo kàn rí ń bẹ̀ nìyẹn. Kì í ṣe pé Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n kò sí gbogbo gbà, ṣùgbọ́n wọ́n believe pé ní táwọn fi ń raise, táwọn fi ń mọ̀ wọ́n nìyẹn. No mi èèyàn kan pè mí lánàá sí, òun tó ń wà ní ìfẹ́ dárúkọ Èkó mẹ́rin ló wà, òun tó ń kò níṣẹ́, kò ó máa wá pè mí, wọ́n á gbà ó lóun ti lọ káàkiri. Ẹni tí ò gbé kọ́ láti ọdún 2, ìyẹn ló dédé forúkọ ẹ̀ sínú nǹkan contract tó gbé fún yẹn, dẹ̀ gbé fún obìnrin yẹn kó máa lọ sí contract that worth millions of dollars. Obìnrin bá pè mí lánàá pé daddy, wọ́n á sọ fún mo ní tó ń pè lọ́lọ́run ló ń pè é. Ó lóun ò kó lórí bẹ́ẹ̀dì òun ni mo fi ń gbóhùn gbàdúrà. Wọ́n á sọ fún mo ní kí n máa lọ sórí tẹlifíṣàn, kí n máa mo ní no, sórí iṣẹ́ tó ló ṣe yẹn ló máa gbé ẹ jáde. Máa kan náà pè mí, ọ̀rẹ́ ìdíwọ́ láti Amẹ́ríkà, ọ̀rẹ́ primary secondary school ni o. Wá pè mí kó dá ọ̀rẹ́ wa láti ọ wá dédé kó wo property ẹ̀ lé lọ kọ́ bóun kọ́ bóun mọ́ ní kọ́ bóun ṣe take care. Wọ́n ti sọ̀rọ̀ gbẹ̀yìn sáfẹ́ ló 10 years, ó lè wá kọ́ that same day, wọ́n lè sáà pẹ̀lú lọ́ọ̀yà, ó lè padà. Muslim náà tí mò ń sọ yìí o, nígbà tí mo gbàdúrà, mo níbi tọ́lọ̀ máa gbà wá báyìí ní tó respect ni. Ṣé o kí máa sọ ṣé gbogbo àwọn èèyàn kì í gbọ́dọ̀ wò kí n bá yàn sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà míì kò ní sọ̀rọ̀ pé a fẹ́ wà relevant. Tí mo rí ń bẹ̀ nìyẹn, olótù.
Ó dà, ẹ̀yin Àkíyèsí tí a ṣe ni wípé ẹ yìí sábà jáde kẹ́ ẹ máa sọ àwọn àsọtẹ́lẹ̀ yẹn wípé ó yá o, lọ́la o, òtútù ó mú o, ìjọ́ 4 o, ilẹ̀ ó wọlé o, kinní kan ó ṣe o, ẹnìkan ní ó wọlé ààrẹ o, ẹnìkan ní òní. Ẹ yìí bọ́ sórí social media, kí ló ṣẹlẹ̀ tẹ́ yìí fẹ́ ṣe yẹn?
Fẹ́ rí, èmi ò ní mentor, máa ń sọ fún gbogbo Ọlọ́run ló mentor èmi, mo dẹ̀ máa ń gbọ́n tó bá ti sọ. Ẹ bá rántí, ìyá kan wà tó pè tí nǹkan kan sọ̀rọ̀ nínú ìyá yẹn, ìyá yẹn wo tẹlifíṣàn lọ́wọ́ báyìí, ó tiẹ̀ ní òun fẹ́ announce ẹ̀ńjọ́ kan. Ìyá yẹn mo ní kó wá sórí ọ̀dọ̀ yín kó wá, ìyá yẹn ní òun ò fẹ́, òun fẹ́ borúkọ ẹnìkan jẹ́ torí àwọn ọmọ òun náà. Ìyá yẹn máa gbọ́ mi báyìí, àgbàlagbà ní ìyá yẹn. Ìyá yẹn like fíìmù kan nínú àwọn Christianity náà ni. Ìyá yẹn wá gbé kinní yẹn sí báyìí ní tẹlifíṣàn, bó ṣe wò báyìí, kinní yẹn kan off, wá sọ̀rọ̀ nínú ìyá yẹn. Ìyá yẹn bá yín sọ̀rọ̀ náà fódìdí ọdún 13 kọ́ àbí 17 yẹn, ìyá yẹn pé kinní yẹn bẹ̀ sí sọ̀rọ̀ nínú ìyá yẹn. A máa gbọ́, a máa sọ phone number, a sọ àdírẹ́sì. Ah, ìyá yẹn ta gbọ́n tó ní pátápátá, kò síbi tí ìyá yẹn ò dé orí fóònù náà, mo ẹ kúkú mọ gbogbo ẹ̀. Ìyá yẹn pè tó ní ẹ bá dúpẹ́, mo tún fún un lówó rí. Ìyá yẹn wá sọ fún mi pé mo wá sọ̀rọ̀ yẹn fún sísítà mi kan jọ kan. Ó ní mo ní nǹkan báyìí mi torí ohun tó ṣe ìyá yẹn mi ò rí rí láyé mi. Mo ní màá rí straight nǹkan nínú iṣẹ́ ìránṣẹ́. Sísítà mi kí ló lè máa sọ fún wọn, ah, ó láwọn ṣé wọ́n ti kúrò nǹkan ní Lagos, kìnní kan ní Ogun State, ó ní ẹni mẹ́fà ní kíní ẹ̀ ṣe. Torí ẹ̀ tó bá tí kò báyìí bá ń ṣe nínú ẹbí ẹ̀, tó bá ti gbọ́ program ní kó tó ń pè mí. Àti tọ́lọ́run ò bá sí náà ní rí gbàlà. Tọ́lọ́run bá mi ò ń gbọ́ lọ́wọ́ ẹnìkan ni pátápátá, màá ní tọ́lọ́run bá lágbára kó fọ́lọ́run tó bó ṣe ń fọ́lọ́run máa fún yàn straight ni wọ́n á dàbí wàá send receipt sí ẹ̀ kó rí ohun tọ́lọ́run máa fún mi, Ọlọ́run á ṣe. Ṣe rí ní tí mi ò ṣe ń ṣe ni pé èmi máa fẹ́ kọ́lọ́run lead. Mo ṣe pé mi ò kí ń ṣe, tọ́lọ́run bá lead mi ò kí ń ṣe nǹkan yẹn, máa kàbùkù bẹ́ẹ̀ ni. Àti pé nǹkan kan Ọlọ́run táwọn yóò mọ̀ pa Ọlọ́run ni pé Ọlọ́run máa sọ̀rọ̀ báyìí. Ṣé ń gbọ́ o?
Àgbọ́yé.
Ọlọ́run máa sọ̀rọ̀ báyìí sí ẹni tó Ọlọ́run wá sọ̀rọ̀ ń pa ẹ̀yẹn, ó lè ronú kí ọ̀dà kílẹ̀ tó mọ̀, Ọlọ́run adẹ̀ ṣe ń jì máa tẹ̀. Ṣé rí bẹ́ẹ̀? Torí pé kí ni? Ọlọ́run ọba àánú ni. Ṣùgbọ́n kò ti ọ̀dà ẹni tó kọ ìwé pé nǹkan báyìí lọ́dún máa ṣe lọ́dún yìí o, ọdún tó ń bọ̀ o, ó kọ ìwé yẹn ní December, ẹni tó ló máa ṣẹlẹ̀ sí ẹ̀ bá jẹ́ àtúwádìí bẹ́ẹ̀ tí ń kọ́. Ṣé ti rí àwọn èèyàn ò ní mọ orúkọ nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ó dàbí pé kí nǹkan máa ṣe wọ́n sì ká ní ká gbàdúrà fún kọ́lọ̀ wá wo tó ń sọ. Ṣé mọ̀ pé ní àná tó rí tó bá tún ilé nìkan ní mọ̀ kóhun ni mọ́ bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Ìyẹn ló fà á tẹ́ pé ńgbà míì èmi kì í sábà sọ nǹkan tọ́lọ́run bá sọ fún mi. Ètò bá jẹ́ permanent, Ọlọ́run máa sábà sọ fún mi tẹ́ pé kí ni ò ṣe change. Àti pé ṣe rí Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́run máa ń sọ fún yàn láyé, nǹkan ewu ni.
Nǹkan ewu.
Ah, eléyìí máa kú o, nǹkan ewu ni, eléyìí máa kú o, eléyìí máa ṣàárẹ̀ o, eléyìí máa ṣe nǹkan báyìí o. Ṣé mọ̀ pé tí a bẹ̀ sí sọ, ah, this is the prophet of doom, ẹ̀yin ṣe rí nǹkan rí, nǹkan rí yẹn, Ọlọ́run pé o ti jẹ́ nǹkan rí fún ẹ. Ìyẹn sábà sábà wáyé, ṣùgbọ́n ohun tó jẹ́ ewu yẹn bí pé ṣé mọ̀ pé ẹ fẹ́ràn ọmọ lọ bìkan sí, má gbọ̀nà ọbẹ̀ yẹn kọjá o, ọ̀n pa ẹ̀ mọ́tò máa ń ṣe express o, má ṣe pé ewu la máa sọ fún lójú ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tá à ń sọ̀rọ̀ fún yìí kò ní yé wọn, wọn á ní prophet àwọn eléyìí, nǹkan burúkú wọn máa ń rí. Ọdún tí mo sọ fún Ọlọ́run sọ gbogbo ẹ̀ fún mi, wọ́n á wò pé tọ́lọ́run bá ti fi nǹkan fún mi pé kí ní permanent ni mi ní sọ. Wọ́n dẹ̀ pé yẹ kí n sọ náà rí, màá bẹ̀rẹ̀ lọ́lọ́run pé torí pé kí ni bàbá kan sọ̀rọ̀ kan, bàbá yẹn dàgbà, bàbá yẹn wà Ìbàdàn, àbẹ̀nà tí bàbá yẹn ti kú sí bàbá yẹn wà bí 78 years. Ó ní alákọ̀wé ìṣòro fíṣàn síjù. Àwọn yẹn wá bẹ̀rẹ̀ pé kí n tàfíù ni o. Ó ní because alákọ̀wé àtọwọ́ ọlọ́pàá ni pé pásítọ̀ mi ló ní àjẹ ọkọ mi ló ń ṣe mí, lórí ẹ̀ mo ṣe pa á. Ó ní wọn pásítọ̀ yẹn ẹ̀wọ̀n ló máa ti ṣe pásítọ̀ ló wo ọba pa ẹ̀. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ máa rò. You be too relevant all the time. If ẹwà àwọn tó máa ń jẹ̀ṣẹ́, àwọn tó máa ń gbábọ̀ yẹn, you can't be relevant all the time. Let nation take place. It's God you are working for. The work is not yours. Let God take control, not you. Onígbà oláwo orí kòkó ló ń bẹ̀. Jókòó sórí ọwọ́ ẹ, tọ́lọ́wọ́n bá sọ̀rọ̀ má lọ sọ sọ. Don't use imagination to cover vision or gossip. Imagination lẹ́nu mi fi ń sọ kí nìyẹn náà. Imagination ni. Ohun tó ń fà á nìyẹn tó imagine wọn dẹ̀ kí n jọ lọ́hùn.
Tàbí prediction.
So tí mo kàn rí ń bẹ̀ ni. Yes, I can predict it. No, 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 no. You can't answer for God. Is God. Bible say, motto of ministry ni ẹ, Christ in you is hope of glory. Jésù tó wà nú ẹ ló máa fún ẹ ní victory ní nǹkan tó fẹ́ ṣe. Tó wàá jẹ́ kí Jésù ṣiṣẹ́, á máa wọ ẹ̀ràn ni. Who are you to dictate for God? So bó ṣe rí nìyẹn, olótù.
Ẹ ṣeun. Ó dáa, kí wàá ní tó yẹ kí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan mọ̀ báyìí o?
Ṣe rí, nígbà tí ẹ pè mí lẹ́ẹ̀kan, mo sọ fún yín, mò ń teach àwọn ìránṣẹ́ Ọlọ́run kan lọ́wọ́ ni. Mò ń sọ fún wọn, ẹ̀kan tí ẹ pè mí lẹ́yìn nípa tìyàwó, mò ń teach wọn àwọn educate. Mo ń sọ fún wọn, mo ní wọ́n ní báwo lèmi ṣe máa ń teach báyìí tó yẹ pé ẹ lè rí ìwé yàrá tí ń ta kò sí náà. Mo ní ẹni tọ́lọ́run ń kọ́ ní nǹkan ní àṣẹ tó yẹ pé à á kàwé lé ní kí ẹ má kàwé o, ṣùgbọ́n Ọlọ́run tó pè ẹ́ máa fún ẹ message. Ọlọ́run ló máa rán lọ́mọ mi iṣẹ́ náà, ó máa fún ẹ message. Ó wá lè kàwé ẹnì gbà kọ́ kí pé yẹn lọ́mọ máa lọ interpret fáwọn èèyàn. Ọlọ́run gbogbo máa fún ẹ message. Nígbà tí mo jí ní àárọ̀ yìí, Ọlọ́run fún message kan in book of Psalm 14 verse 1 pé Ọlọ́run sọ ń bẹ̀, Ọlọ́run ní, "Fool think in his heart there is no God." Ó wá béèrè Ọlọ́run pé kí ni òtún. Ọlọ́run sọ mi pé fool yẹn ni pé fool among Christians. Who is fool? Unintelligent person, ẹni tí ò mọ nǹkan tó ń ṣe, ẹni tó bìlẹ̀ bó nìkan lòún gbọ́. Tí ẹ bá ti fool ni wàá kàn lè máa lọ jí owó lówó lórí íńtánẹ́ẹ̀tì wá ní àwọn tó kù tó ń ṣiṣẹ́ wọn stupid. Àwọn tó kù yẹn bẹ́ẹ̀ pé àwọn ló stupid lójú àwọn. Ó tún ọ̀pọ̀ òtún ọ̀kẹ́ nemesis máa ọ máa mọ ẹjọ́ kan oríṣi nǹkan tí ò dá táwọn ní ò dá àwọn ìwọ̀n ṣe tiẹ̀. Fool ní ẹbí táyé kọjú sí ló kẹ̀yìn sí. Ọlọ́run tó fi mi pé ìgbà tó ń gbàdúrà, Ọlọ́run ní tó ń ba ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ nìyẹn o. Òun gbàdúrà fún un pé Ọlọ́run ṣe nǹkan báyìí fún mi o, o tún wá lọ ronú pa kínní yẹn. Ọlọ́run lè gbàdúrà ẹ̀ láyé. You are a fool. Ó ti lọ bá ọba àwọn ọba tó ní gbogbo nǹkan, kò ní láti ronú. Tó bá ti ronú yẹn, accuser of brethren, devil, á lọ sọ fọlọ́run pé this man didn't believe in you. Ọlọ́run á stop kí ni ẹ̀ straight ni. Ṣọ́ọ̀mù yẹn yín sì ní tí èmi rí ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn understand Ọlọ́run. Ìfún ìránṣẹ́ Ọlọ́run bí wọn understand, owó ti bò wọ́n lójú, ipò ti bò wọ́n lójú, popularity, fame of fame kò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe mọ́. Wọn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ daddy, daddy, ah, tó bá jẹ tán, wọn nìkan máa bo kẹ́nìbọ̀dì mọ nǹkan tó ṣe tí mo kàn rí bẹ̀ nìyẹn.
Ó dáa, kí ni káwọn lọ́kọ-láya tó ń ṣègbéyàwó, kí ló yẹ kán mọ̀? Àti pé tẹ́nìkan bá ká ọkọ tàbí ìyàwó rẹ̀, ṣé kó fi sílẹ̀ kó lóun ò fẹ́ mọ́, àbí kán continue?
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ bí tẹ́ ti parí ẹ̀ bá ti bẹ̀rẹ̀ inú ìwé mímọ́: "What God has joined together, let no man put asunder." Tó bá ti lè po ti fẹ́ yàwó, torí ẹ̀ jẹ́ pé mo máa ń sọ fáwọn èèyàn, ìgbésẹ̀ tó bá gbé lẹ́yìn Ọlọ́run, tí wàhálà ẹ̀ bá dé, wàá fi kún sùúrù ẹni. O ò lè fìyàwó ẹ lẹ̀. Ọlọ́run ló fà á fún ẹ pé weaker vessel ni o, wọ́n ní kò mú stronger. Ọlọ́run ló fà á fún ẹ pé ọkọ yẹn o, ó weak, ó ní weakness o, commission kó wà strong bí tó ti weak yẹn. Tó bá wá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ṣe pẹ̀lú Ọlọ́run, because ẹni parọ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ ló máa ní problem ní nǹkan tẹ́ ń sọ yẹn. Torí ẹ̀ ní pé mo máa ń sọ fáwọn èèyàn tó bá fẹ́ ní ministry, tó bá fẹ́ ṣe nǹkan, má kánjú, jókòó rò pé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé, níbo ló máa yọrí sí? Because ẹlòmíràn àti pé ó ṣe dáadáa nígbà tó wà ní young, tí ó ti máa rí bó ṣe níyàwó tó wà wàhálà dé, ayé ẹ̀ bàjẹ́ ni. Bẹ́ẹ̀ náà lọkọ náà rí. Tẹ́ bá dẹ̀ máa wò dáadáa, àfọwọ́fà ẹ̀ ni o. Bá bèèrè kí ló fi mi láì, ah, ó máa sọ fluently English. Bá bèèrè báyìí pé, ah, ó rí kébè ní bá sọ báyìí ẹni pé, ah, àwọn family ẹ lówó. Nǹkan tó lè wà perishable ló máa fi wo nǹkan tó yẹ pé everlasting. Kò jọra wọn, kò jọra wọn. Ebenezer Obey, bàbá yẹn kọ́ nìkan, ó ní ẹ má torí ẹwà fáyà sílé, ìwà ni ẹ wò jàre. Ṣẹ́ni bẹ́ẹ̀ kì í ṣe pé ọkùnrin kọkùnrin kan ló ń bá wí o, ó fi ń pa òwe fún wa ni. Torí pé kí ni? Ìrìn àjò tó gùn ni. Ṣé wọn pé ọ̀dà ìyàwó tó yẹ pé ìkànnì ẹ̀ gùn báyìí, tí wàá lọ fẹ́ yẹn sílé, báwo ló fẹ́ dáná oúnjẹ fún ẹ? Àbó òní jẹun ni. Obìnrin kan tí ò lè train ara ẹ̀, tó lè gbà pé máa bímọ fún ẹ, báwo lọmọ yẹn fáfẹ́ rí? Ṣé ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn understand journey of marriage, wọn kàn dán jump. Wọn ló ṣe fàjẹ́ pé bí ẹ ṣe mọ báyìí, ẹ̀rù jẹ́ ń bá èmi fúnra mi. Single mother, in fact, ojú àwọn tó marry jẹun tí ò marry, single mother jẹun tó marry gan lọ. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ tí àwọn product tó bí yẹn, wàhálà ọjọ́ iwájú ni o, wàhálà ni wọn o, because ọmọ tí bàbá àti bàbá tó bá train papọ̀, it take the grace of God to become anything, because that woman will train that child in pain, even the man. So alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, tó bá fẹ́ fẹ́ ọkọ, tó bá fẹ́ fẹ́ ìyàwó, kọ́kọ́ lọ wọ ibi tó ti fẹ́ fẹ́ ọkọ. Jẹ́rí àwọn bàbá wa gbọ́n o, láyà nǹkan ti bàjẹ́, àwọn náà máa ń fẹ́ ìyàwó fọmọ wọn, àwọn máa ń fọmọ wọn lọ́kọ. Wọn á ti study ìdílé yẹn. Ó wá ìyàwó ẹ̀ lọ sí ilé girlfriend tó fẹ́ fẹ́, ìyá ìyàwó ẹ̀ ń bú bàbá ìyàwó ẹ̀, ọ̀dẹ̀ fẹ́ fẹ́ obìnrin yẹn. Ìyá alágíwọ́ ẹ̀ lóúnjẹ kan á pa ẹ́ sínú ilé, torí mi tó ti dìde nìyẹn. O gbọ́dọ̀ study, má kánjú, study ọkọ ẹ̀.
Báyìí afẹ́fẹ́ owó yẹn á tán, wàá jẹ ìyá owó yẹn, ó jẹ́ sáré ni. So tí mo rí ń bẹ̀ nìyẹn, káwọn èèyàn mọ̀ pé ìgbéyàwó ní tó bá bẹ̀rẹ̀ báyìí tí ò lópin, tó máa fi kú ni. Tó bá tó fọkùnrin yẹn lọ́mọ tó wà láàrin yín kọ́, bá tó fi bẹ́ẹ̀ obìnrin yẹn lọ́mọ tó wà láàrin yín kọ́, ṣé mo kọ́ àwọn ọmọ yẹn máa fẹ́ train ní wọn ni? Sórí àwọn tó máa ń fẹ́ra wọn lẹ̀, wọn understand. Òbí ọkùnrin, òbí obìnrin, bọ́lá tóbi ó ti nǹkan ẹgbọ́n tó ẹ̀ lè mọ̀ wá obìnrin bí ìyàwó yín. Tàbí ọmọ obìnrin òun ló lè train ọmọ obìnrin. Bó bẹ ìyàwó yóò gbọ́n tó, kò lè train ọmọkùnrin bí ẹ̀yin. So ẹ gbọ́dọ̀ jọ pawọ́pọ̀ ni, torí pé kí ni? Ìyá ọjọ́ iwájú ni. Ìyá ọjọ́ iwájú ni, torí ọmọ yẹn gbà mí, ah, ṣé nígbà tí mo wà ní tí mo young, wọn làwọn gẹ́fẹ̀ tí máa ń ní èmi àdágbé fún bàbá ẹ̀kọ́ lọ́dọ̀ ìyá òun, á lè wá sùn lé ọ̀dọ̀ mi nígbà mi tí Christian o. Ṣé wọn pé ìyá lọ́wọ́ lọ́wọ́ bàbá bàbá wọn lọ́dọ̀ ìyá ó ti wà lé ọkùnrin ṣe rí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ pọ̀ káàkiri bẹ́ẹ̀. Tí bá rí àwọn ọmọ tẹ́ ń wò tó jẹ́ area boss yẹn, ọ̀pọ̀lọpọ̀ product of this kind of thing ni wọ́n náà bí wọ́n ti bó ṣe rí nìyẹn. Ó máa hard kọ́ ọkọ ọkùnrin àti ìyàwó jọ train ọmọ kọ́mọ ẹ̀ dàkúdà, ó máa hard. Kì í pé kò sí òbẹ̀ kò kọ́mọ̀ ọkàn rí bẹ́ẹ̀ nìyẹn, olótù.
Tọ́ ẹ ṣe, àwọn míì fẹ́ ní nọ́mbà yín lónìí o. Ẹ pe nọ́mbà yín síta kẹ́ ẹ sì dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Nọ́mbà mi ò yí padà, +3469825647 6. Bó ṣe 234, +3469825647 6. YouTube wa ní Believers Citadel TV ní YouTube. Tá a fẹ́ wo àwọn fídíò oríṣiríṣi tẹ́lẹ̀ kọ́ ẹ̀kọ́ nígbéyàwó ní spiritual something ní àwọn gbèsè ayé, oríṣiríṣi nǹkan lè máa rí bẹ́ẹ̀. More than 500 fídíò ló wà ń bẹ̀. Ìyàwó dẹ̀ fẹ́ gbọ́ níta ṣe pẹ̀lú Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóríṣiríṣi, ẹ lọ sí Google, ẹ write Prophet Fẹ́mi Wahab, á gbé jáde fún more than 30. Ẹ lè gé ní oríṣiríṣi nǹkan lórí fídíò Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà. Oh, another thing wọ́n sọ fún yín ni pé gbogbo ẹni tí a bá pátá, Ọlọ́run bẹ̀ ní ẹ̀yin tẹ́ kan tẹ́ wà Nàìjíríà ló tí mo ti wá nìyẹn. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Ìlú yẹn gbóná lọ́wọ́ ẹ̀, kò ní gbóná mọ́ wa ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Àmín. Tó ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab. Ẹ jẹ́ á máa yọ̀ǹda yín lórí ètò ní dédé àsìkò yìí. Tó ẹ̀yin èèyàn wa, kí ni èrò tí yín o?
Ṣé sà.
Ẹ lọ sí comment section, ẹ jẹ́ àmọ́ kẹ́ ẹ dẹ̀ tún share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé, ilẹ̀ oko ó wà rẹpẹtẹ tó jẹ́ pé bẹ́ẹ̀ bá wà lókè òkun, bẹ́ẹ̀ ṣe wà yẹn náà, tàbẹ́ wà nílé ẹ, iṣẹ́ yín kò lè jẹ́ kẹ́ ráàyè bójútó. Bẹ́ẹ̀ bá sì lè bójútó náà déédéé ni, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá láǹfààní, bóyá ọ̀nà yín jìn, ìlànà wà. Ṣe mọ̀ pé iléeṣẹ́ real estate tó lóko ó máa fẹ́ láti pa orúkọ ẹ̀ mọ́. Ẹ tètè kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ ralẹ̀, kẹ́ ẹ sì tún máa jèrè lórí ilẹ̀ tẹ́ ẹ rà, kẹ́ ẹ máa pawó wọlé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.